Bẹ́ẹ̀ ni Olúwa àlékiọlá pè rẹ̀ ní Ọlọ́run nínú Al-Qur'ani, ìwé mímọ́ tí àwa mùsùlùmí ń tẹ̀lé, wípé innani anallah la ilaha illa ana fa'budni wa aqimi salata li dhikri. Innani anallah, èmi náà ni Ọlọ́run, la ilaha illa ana, kò wá tó sẹ́nì kankan àfi mi Ọlọ́run kan ṣoṣo yìí náà ni. Fa'budni, ẹ̀ máa wá jọ́sìn fún mi Ọlọ́run bá náà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jọ́sìn fún mi Ọlọ́run bá o, wa aqimi salata li dhikri, ẹ máa forí balẹ̀ fún mi Ọlọ́run, ẹ máa kírun kẹ́ lè máa fi ṣe ìrántí mi Ọlọ́run. Èyí tẹ́yìn wá ń sọ, bọ́dà Azeez Tani Ọlọ́run, tẹ́yìn ń sọ wípé ní àwọn ọmọ Yorùbá wọ́n ń dààmú nítorí pé wọ́n fẹ́ lọ sí hajj, nítorí pé wọ́n wà stranded ní airport. Àkọ́kọ́ náà, ìyún òun ṣe tuntun, ní tó máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún ni, tó sì máa ń ti ń ṣẹlẹ̀ tipẹ́ bẹ́ẹ̀. Nígbà tó sì pẹ́ ní nǹkan bí nígbà táwọn ṣe wà NASFAT nígbà náà, tó yẹ pé àwọn fún àwọn míṣọ́nà wa kan tí wọ́n fẹ́ lọ sí hajj, tí wọ́n ti kú nílé, ìjọ ó tó jọ́ kẹta kó tó di wípé wọ́n gbéra kúrò ní airport. Airport náà sùn ìjọ́ kìíní, ìjọ́ kejì, kó tó di ìjọ́ kẹta kó tó yẹ pé wọ́n lọ. Ìyún òun ṣe strange. Ọlá pé social media tó dé lásìkò yìí, òun ló fi di pé wọ́n ń gbé gbogbo ẹ̀ síta tí gbogbo ayé náà rí. Being stranded in airport doesn't mean wípé bóyá wọ́n ń ṣẹ̀sìn. Ìbáàdà ni wọ́n fẹ́ lọ ṣe lọ́hùn, ẹ̀sìn ni wọ́n fẹ́ lọ ṣe, wọ́n fẹ́ lọ fara gbolẹ̀ fún Ọlọ́run ọba lọ́hùn. Kì í ṣe pé wọ́n lọ tourism, wípé bóyá wọ́n fẹ́ máa lọ wo afẹ́fẹ́ yẹyẹ àbí wọ́n fẹ́ máa lọ wo bí. No, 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 wọ́n fẹ́ lọ sin Ọlọ́run ọba àríkè ọlá ni. Yìí tẹ́yìn sì ń sọ ni wípé nítorí pé ní ẹnìkan mú ẹ̀sìn ẹ̀ wá, ó wá ní pé tí wọ́n bá ti dé ìlú òun, nǹkan kan ẹ̀sìn ò tí ì pé. Islam, òfin Islam, ẹ̀sìn tiwa ni nítorí guide Islam. Ẹ̀sìn tó ń bẹ láyé pọ̀ gan rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ̀sìn kan ṣoṣo tó wá látọ̀dọ̀ Ọlọ́run ọba, òun náà ni Islam. Wípé gbogbo àwọn ànábì Ọlọ́run tó wọ́n ní kò sẹ́ni kankan wọn tó sin ẹ̀sìn mi o, Islam náà ni gbogbo wọn ń polongo. La ilaha illallah náà ni gbogbo wọn sọ fún gbogbo àwọn jàmáà wọn, wọ́n sọ fún gbogbo àwọn followers wọn pé kò sẹ́nìkan, Ọlọ́run náà ni. Láyé ànábì Nuha ní tó polongo nìyẹn, Ibrahima, Musa àti gbogbo wọn bẹ́ẹ̀, àwọn ànábì Ọlọ́run kó tó dóyè ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wípé wọ́n wá ń lọ sí Mẹ́kà, nítorí náà wọ́n wà stranded, wọ́n fẹ́ lọ wo ilẹ̀. No, Islam wa ti gbé, ó mú nǹkan márùn-ún fún wa tó jẹ́ pé òkú Islam ni. Nǹkan tó bá fẹ́ jẹ́ mùsùlùmí òdodo, ó gbọ́dọ̀ ní nǹkan márùn-ún yẹn gbọ́dọ̀ pé fún ọ kó tó lè jẹ́ mùsùlùmí òdodo. Ní tí Islam titi wa tó gbé wá nìyẹn, tó sì jẹ́ tó wà written nínú ìwé mímọ́ Ọlọ́run tí ń ṣe Al-Qur'an Karim. So tí ò bá sínú ẹ̀sìn titi yín, ẹ lè fi yẹn jọ́ọ̀jì Islam titi wa. Èmi kàn fẹ́ rọ gbogbo àwọn àáfàá àbáwọn tá à ń jẹ́ dáyé tàbẹ́ tá à ń jíṣẹ́ Ọlọ́run, ẹ má tẹnu àbùkù lu ẹ̀sìn wọn, ẹ má bu ẹbọ wọn, ẹ má bu Ọlọ́run tí wọn. Olúwa ní tẹ́ bá ń bú Ọlọ́run wọn, wọ́n bu Ọlọ́run titi yín náà padà. Látara titi yín, ẹ máa wá jẹ̀bi ẹ̀mí Ọlọ́run. Ẹ fi wọ́n lẹ̀, ẹ ṣe wá sí tútù pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wọn ni. Bí ó bọ́dá wa Azeez yìí ń sìn, mùsùlùmí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àgbọ́yé Islam yẹn kò yé. Tó bá yẹ kó yé yín ni bọ́dá Azeez, ẹ mọ̀ yí pé ní Islam gangan lójú ọ̀nà. Ṣùgbọ́n a ṣe ń bẹ Ọlọ́run fún yín kọ́nà kó bá tètè ṣàánú yín, kó pè yín padà sínú Islam. Ẹ máa wá ṣẹ̀ṣẹ̀ wá realize pé gbogbo nǹkan tẹ̀tẹ̀ ń sọ láti jọ yìí, àṣé kò yé yín ni. Torí pé yìí tẹ̀ ń ṣe kò jọ wá lójú. Gbogbo àwọn sọ̀hábà míì náà tó jẹ́ àwọn sọ̀hábà Rasulullah Muhammad tán ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, míì nínú wọn náà ò ṣe Islam kó tó di pé wọ́n gba Islam. Kèfèrí náà ni wọ́n, ọ̀ṣẹbọ ni wọ́n, kó tó di pé wọ́n gba Islam lọ́wọ́ Rasulullah Muhammad, kó tó di pé ìmọ́lẹ̀ dé. Ìmọ́lẹ̀ ni Islam. Inú ìmọ́lẹ̀ náà ló sọ orúkọ yín tí ń jẹ́ Abdulaziz. Kíyàn lọ sí hajj, ó fẹ́ lọ sí Ọlọ́run ọba ni, kì í ṣe wípé wọ́n fẹ́ lọ ṣe tourism àtọ̀. Ẹ wo àwọn gbogbo àwọn baba ńlá wa, ẹni tó jẹ́ dádì títí wa, tó jẹ́ grandpa wa, tèmi báláyé, tó jẹ́ bàbá bàbá ti tèmi, àwọn ṣé àwọn bàbá náà, ẹsẹ̀ ni wọ́n fi lọ, náà fi rìn lọ sí hajj láyé ìgbà yẹn. Ẹsẹ̀ òun ni wọ́n fi lọ, náà fi rìn lọ sí Mẹ́kà, kò tí ì sí ti jẹ́ plane lọ́dún náà lọ́hùn. Ẹ wo ìgbà tí wọ́n ti gbéra ńlé kú oṣù hajj tó lé bí oṣù 3, 4 ni wọ́n ti kú nílùú wọn, tí Tí wọ́n sọ pé wọ́n ń lọ sí ìrìn àjò Hajj, tí wọ́n bá dágbére pé àwọn lọ sí Mẹ́kà báyìí, gbogbo àwọn aráalé máa ń sunkún ni pé tọ́ Ọlọ́run jẹ́ kí bàbá tún dé bá wa, Ọlọ́run jẹ́ kan tún tán máa padà wá rí wọn náà máa gbàlù náà máa jó pé ẹ́ alálàájì dé, alálàájì dé. Nígbà náà ẹ wá wo stress tí wọ́n pass through lọ́nà kó tó di pé wọ́n dọ̀hùn. Ẹlòmíín kú. Ayé ló ti di wa wọ́n sì ń pé ká wọ plane within 2 hours àti dé Saudi Arabia. So tẹ́nìkan bá táwọn kan bá wà stranded ní airport, gbogbo ẹ̀yin tí yóò ṣẹlẹ̀ síbẹ̀, ẹ gbà pé ìbádà lẹ fi ń ṣe. And then bí n pé ká máa wá sọ pé ní wọ́n ti stress ara wọn ní airport, so ká máa tún wá dé Hajj, kí náà tó fẹ́ ṣe mọ́, wọn ní lára láti ṣe mọ́. Ẹ má sọ bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Ṣe nígbà tó máa dé Saudi yẹn, tó dé ara mi gangan, ìgbà yẹn gan egun wọn á le, ó lè ra wọn lóòótọ́ pẹ̀lú pé wọ́n wà ní airport báyìí, ṣùgbọ́n tó bá délé Ọlọ́run káfà tó fojú kan lé Ọlọ́run, kí ni yẹn, stress yẹn máa wá, ó máa dìde wá ni wípé ah, ilé Ọlọ́run lélẹ̀, wọ́n ó ṣe ìbádà yẹn bó ṣe yẹ kí wọ́n ṣe, wàláì kò ní rẹ̀ wọ́n. Mọ́sálá gbogbo àwọn tó ń jíṣẹ́ Ọlọ́run tó jẹ́ àwọn àfà tó ń jíṣẹ́ Ọlọ́run tó tọ́ ni mò ń sọ o, tó ń lọ wá sí, tó bá fẹ́ kún lé, ìgbà míì yóò lè rẹ̀yàn kí wọ́n fẹ́ kún lé, ṣùgbọ́n the moment tó bá dé ibi lecture tó gba máìkì láti mọ jíṣẹ́ Ọlọ́run, kí ni yóò kàn wá, agbára yẹn máa wá, àlàáfíà yẹn máa dé láti fi jíṣẹ́ Ọlọ́run. Bọ́lá ṣe máa ń ṣe nìyẹn fún gbogbo àwọn ẹni Ọlọ́run. So bọ́dà Abdulaziz, ìwé tẹ́yìn sọ pé Ọlọ́run ò tí gbogbo ohun tó ń ṣe látijọ́ yìí, kí ni kí lọ́lọ́run wò, Ọlọ́run káwọ́ gbéra, òun sọ̀sọ́kúsọ sí Islam, Ọlọ́run sì ṣe kankan, Ọlọ́run ò ní ṣe kankan fún yín. Bọ́lọ́run ṣe máa wo àwọn kèfèrí wọn náà nìyẹn. O ò gbórúkọ Ọlọ́run nínú 99 name of Allah, asọ̀búrù ológbẹ̀yìn, asọ̀búrù, ọba onísùúrù lọ́lọ́run. Tó bá yẹ pé kì í ṣe ọba onísùúrù lọ́lọ́run ni, ẹ̀yin náà mọ gbogbo tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ẹ máa kidnappers, ẹ á pa ẹlòmíì, wọ́n dùnbọ̀ ẹlòmíì, wọ́n ṣe ṣèbọ́ lọ́run sì wù wọ́n, yóò sì máa wọ̀ wọ́n ni. Ṣọ́nà wọn lágbára kókó wípé kó sọ nǹkan lù wọ́n lásìkò gbà náà. Gbogbo ṣìkàṣìkà bí kèfèrí náà, Ọlọ́run máa ń wò wọ́n náà ni, yóò máa wò wọ́n náà ni. Kì í ṣe pé kò rí náà, kì í ṣe pé Ọlọ́run káwọ́ gbéra ń wò yín, kò tí ì mọ ìdájọ́ tí ó bá ṣe lórí yín, òun nìkan náà ló mọ̀. Ó lè jẹ́ pé hákíbà ìgbẹ̀yìn ayé yín, ẹ padà wá tún ṣe Ìsìláàmù náà ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí Murphy Àfọlábí wípé ẹ má tí ì pè ẹni tí máa ń ṣẹbọ àbí tí ò sínú Islam, ẹ má tí ì pè wọ́n lọ́mọ náà, ẹ tí ì mọ tí ó gbẹ̀yìn ìgbésí ayé wọn. Ṣùgbọ́n tí ó bá yé wọn ni ká jẹ́ kó yé wọn, ká jẹ́ kí wọ́n mọ̀. Jihad nínú òpó márùn Islam ó ní pé kí wọ́n lọ sí Hajj, ipò fẹ́ lọ sin Ọlọ́run. Àkọ́kọ́ ni wípé ní kókó iman billah, shahadu an la ilaha illallah. Ẹni tó bá fẹ́ ṣe Islam kókó mọ̀ yìí pé kò sẹ́nì kankan, Ọlọ́run ní tí Islam fi yàtọ̀ sí gbogbo ẹ̀sìn tó kù nìyẹn. Àwọn ò lẹ́nì kankan táwọn ń pè ju Ọlọ́run direct lọ. Rasulullah Muhammad a kàn fi ń ṣàkàsọ, a fi ń ṣàṣàlátù fa, à ń ṣàṣàlátù fún ànábì òun ni, kì í ṣe òun làwọn ń pè ní Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ẹ̀sìn tó kù míì wọ́n ń pe ohun táwọn níyẹn òòṣà wọn àbí nǹkan kan wọn tí wọ́n ní òun ni wọ́n ń gbé sí gẹ́gẹ́ bí ipò Ọlọ́run. Torí náà táwọn tó bá ń ṣe Islam tiwa tó bá ti fẹ́ ṣe àṣejù láṣẹ máa ń pè wọ́n ṣàkíyèsí pé àá ya Allah oníkẹ́pẹ́, ẹ má pè yá ẹnì kankan lẹ́yìn ya Allah. So wọ́n tó bá fẹ́ ṣe Islam, Islam yẹn gbọ́dọ̀ pé lórí la ilaha illallah. Lẹ́yìn bẹ́ẹ̀ aqimu salata, yóò mọ kírun, ó di méjì. Ìtàrú zakat, yóò mọ yọ zakat fáwọn aláìní tó bá lówó lọ́wọ́ tí ó sì jẹ gbèsè. Wa siyama Ramadan, yóò sì gbààwẹ̀ Ramadan odidi oṣù kan tí ó pé tálàáfíà bá ń bẹ. Wa hajjul bayt liman istata'a wa ilayhi sabila, bẹ́ẹ̀ náà ni yóò sì lọ sí Hajj. Hajj tí wọ́n ń lọ kì í ṣe afẹ́fẹ́ yẹyẹ o, wọ́n lọ ṣe ìbádà ni. Ẹ̀kan náà sì lọ́lọ́run sọ pé ọ̀ràn yẹn ní ẹ̀kan tí èèyàn bá ti lọ tó, alhamdulilayi, Ọlọ́run gbé wọn ní dìde ní dìde Aláàjì àbálájà níjọ́ gbẹdàlà kẹyàmẹ́. Ní tí ò bá yé yín nínú ẹ̀sìn òun ní kẹ́ ẹ sọ. Àwọn ọmọ ìyá wa tí wọ́n lọ sí Hajj, wọn ò ṣẹ̀sìn, wọn sì ráre. Àwọn tó sì bá gbé fídíò náà jáde, tí wọ́n ṣe fídíò yẹn sí gbogbo ayé pé ẹ wò wọ́n airport o, wọ́n ti lò 6 days, wọ́n ti lò 7 days níbẹ̀ o. Wọ́n ń fẹ́ jẹ́ kí ìjọba àbáwọn elétò kí wọ́n tètè mọ tí ń ṣẹlẹ̀. Tọ́lẹ̀ mi ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ wọ́n wà stranded ní airport, kí wọ́n kàn lè mọ ètò tí wọ́n tètè ṣe kí ọjọ́ tó pé, kọjọ́ tó pé kán tètè gba get play. Advice tẹ́mi kan máa ṣe fún gbogbo ẹ̀yin tẹ́ ń kóyàn lọ sí Hajj, ẹ̀yin agbèrò Hajj, ni wípé kò sẹ́nìkan tí ó gba owó lọ́wọ́ èèyàn tí àwọn èèyàn ò ní lọ náà tinú tiẹ̀ náà dùn. Ẹ̀yin náà ń gbìyànjú, ẹ̀ ń ṣiṣẹ́.
Ṣùgbọ́n ẹ máa sòótọ́ fáwọn èèyàn tẹ́ ń kó lọ. Àsìkò tí wọ́n bá fẹ́ lọ, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé tó plane ti dé o, à ń lọ lásìkò báyìí. Ẹ kàn má dá wọn jókòó lásán. Eléyìí ẹ ní ó ṣẹlẹ̀ ní eléyìí, àwọn kìnnì kan ní kẹ́ máa gbé blame lórí eléyìí, gbé blame lórí tọ̀hún. Ẹ jẹ́ káwọn náà mọ̀ pé ní yìí tẹ́ ẹ náà ń ṣe, kì í ṣe pé owó yẹn òun ni kẹ́ẹ̀kẹ́ ẹran gungun mọ́ bí ìbá ṣe pé ẹ̀yin náà lọ fẹ́ fi ṣe jihad nínú Islam. Tó Ọlọ́run kọ ẹnì kọ̀ọ̀kan máa ṣe látijọ́ yìí tí Tani Ọlọ́run tó ti jáde sáyé, kò sí kankan tí mo ń sọ nípa ẹ̀. Àwọn tó jẹ́ fans mi tó ti máa ń ra késẹ́ẹ̀tì mi lọ́jọ́ tó ti pẹ́ kó tó di wípé social media yìí bẹ̀rẹ̀, most of messages ni wọ́n máa ń bá mi sọ̀rọ̀, pàápàá jùlọ alájà kan láti Abidjan. Alájà yẹn òun nígbà tí mo ṣe késẹ́ẹ̀tì Ìyanu Ọlọ́run, ìyá yẹn ló ń sọ fún mi pé subhanallah, ẹni tó jẹ́ Christian nínú agboolé kan táwọn jọ ń gbé, ó gba Islam látara késẹ́ẹ̀tì mi Ìyanu Ọlọ́run tí mo ṣe ń gbà náà. Ikú ń jẹ́ kó mú ìbẹ̀wò Ọlọ́run sáwọn lẹ́mìí. Èyí tí mo tún ṣe yìí gan, mẹ́sẹ̀jì ìyá yẹn kún un tó jẹ́ pé kí n máa ṣe báyìí wípé àáfàá wa Albayani, ẹ̀bẹ̀ nìkan lè ń sọ̀rọ̀ nípa pé kò sọ́lọ́run, ó ya Kùránì ẹ̀, wọ́n ti ń kọ́ àwọn ọmọ wa lọ kó wọ́n ti ń gbin ẹbọ sí wọn lẹ́mìí. Ẹ̀yin sì ní ẹ̀yin tẹ̀lé máa ń jà fún ọ̀rọ̀ Islam. Bẹ́ẹ̀ sì ní lóòótọ́, gbogbo késẹ̀tì mi tí mo ti ń release látòrí wọn ò ṣe ní gapa lórí Islam ni, lórí kí Islam má bàjẹ́ ni, láti defend Islam ni. Ṣùgbọ́n tèmi wá ń sọ ni pé ṣé mo social media ti dé, tí nǹkan kan bá ṣẹlẹ̀, táàfà kan bá ti dìde, tẹ́nìkan ti sọ, tí tẹ́lẹ̀ náà ti sọ, èmi ti kà kún fárídù kìfáyà lèmi fi sí, ẹnìkan ti bá wa sọ, kò nídìí kémi tó ń sọ mọ́. Tẹ́ bá notice, mi yìí sábà dá sọ́wọ́ tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ti sọ̀rọ̀ lé lórí. Tí máa gbẹ́ ẹni yìí ti sọ, àfáà méjì sọ, mẹ́ta ti sọ, àà òun ti kọ́fà wa, ó ti represent wa nìyẹn. That is me. Ọ̀rọ̀ tí n bá sọ lé lórí, bóyá mo kọ́kọ́, èmi mo kọ́kọ́ sọ ń pa ẹ̀, àwọn àfáà mi náà tún wá ń jáde lé lórí. Láti ìgbà tí Tani Ọlọ́run ti ń ṣe tó ń ṣe, mi ò dá sí rí. Mo kàn ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó bá fi mọ̀nà, kò mọ̀nà ló ṣe ń ṣe gbogbo tí ń ṣe yẹn, kọ́lọ́run kó bá fi mọ̀nà ni. Tọ́ eléyìí kó sì máa jẹ́ warning fún gbogbo àwọn àfáà. Ẹ dákun, kì í tiẹ̀ ṣe warning, ẹ̀bẹ̀ ni, ẹ má bà Ìsìláàmù lójú jẹ́. Mo sọ nínú Ìyanu Ọlọ́run tí mo ṣe nígbà tí mo ṣe ta Adéwálé Àyùbá ńgbà náà, ẹ má jẹ́ kán sọ Ìsìláàmù lẹ́nu, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nígbà tẹ́ ẹ̀ ń sọ yìí pé ní tẹ́nu tó bá ti wá fẹjọ́ sùn yín, the next thing tẹ́ máa ṣe pé ẹ máa pa òun tọ̀hún, ẹ máa fi gba dárájà níwájú Ọlọ́run. Ah ah, subhanallah. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ẹnu ń kun Ìsìláàmù wa tẹ́lẹ̀, ẹ tún wá tún fi ń kún pé tọ ẹ̀sìn jàgídíjàgà. Ẹ̀yin náà lẹ́ ń jẹ́ kí gbogbo àwọn Yorùbá ti fi àbí àwọn Tani Ọlọ́run kan máa rí gbogbo kíní kan máa rí gbé wá. Tẹ́lẹ̀ bá ti sọ wọ́n ní tọ̀ mùsùlùmí náà ló sọ báyìí. Nígbà táwọn kan sọ tán náà ànábì jẹ gbèsè kú, ẹ̀yin lẹ́ ń jẹ́ kí gbogbo àwọn ilé kan máa rí gbé wá sórí fídíò wọn. Tó bá yá, ẹnìkan náà tún sọ ní ànábì dínwó ni, ó dínwó, ànábì náà dínwó, so ọmọkùnrin tó bá dínwó ó fi jọ ànábì ni. Subhanallah, subhanallah. Níbo lànábì ti dínwó? Ẹ má mọ̀ sọ tẹ́ ẹ mọ̀ mọ́, ẹ má mọ̀ sọ tí ò yé yín mọ́ nínú Islam. Gbogbo nǹkan báyìí ẹ má mọ̀ sọ jáde lẹ́nu mọ́, ẹ fi ń bà wá lójú jẹ́ ni. Gbogbo àfáà tó bá ṣe dáyé láyé kó bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tí ó bá sọ jáde. Rasulullah Muhammad ní pé gbogbo èmi ẹnikẹ́ni tó bá sọ tí mi Rasulullah ànábì ò sọ, àpótí iná tí ó jókòó síbi iná ń jẹ́ gbọdọ̀ kàyámà, àwọn màláíkà gbé fún báyìí, yóò jókòó sínú náà ni. Ẹ má jẹ́ kí káwọn ẹnì kan bà lójú jẹ́ nínú Islam. Islam ti rinlẹ̀ nílẹ̀ Yorùbá, yóò sì máa lọ gbére ni. Gbogbo ẹ̀yin tó kù náà tẹ́ ẹ jẹ́ mọ́ mùsùlùmí, tẹ́ ẹ pẹ́ náà lẹ́ tó wá ń takò mùsùlùmí, Ọlọ́run bá wọ gbogbo yín lọ́kàn. Àwọn tá a sì ti wà nú ẹ̀ náà, Ọlọ́run kò wá máa ṣe. La ilaha illallah. Akú ọdún àti sọ̀pọ̀ ọdún láyé. Albẹ́kà na Muhammad sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Èmi ọmọ yín Albayani, mọ̀ ṣe ní gànpa. Salamu alaykum.